Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Distributed by Film One. A story for the whole world to see. A story of love, friendship, betrayal. A story that teaches persistence, patience, contentment. Alágbẹ̀dẹ. I see a galaxy of stars in the building. Àwọn ìràwọ̀ wọlé. Àwọn alágbẹ̀dẹ wọlé dé. JLX Aesthetics Production. I see you. A story for the whole world to see. A story of love, friendship, betrayal. A story that teaches persistence, patience, contentment. Alágbẹ̀dẹ.
Mi ò fojú tiẹ̀ o bọ̀ màánú ẹ̀ tọ́wọ́ ẹ bá ti lè ju tèmi lọ, màá dàrú, màá dàrú.
I see a galaxy of stars in the building.
Ìyábọ̀ play bóyá gbé wá, gbé wá, gbé wá.
Àwọn ìràwọ̀ wọlé.
Ẹ orí ẹ pé kí ló tì wá yẹn náà?
Àwọn alágbẹ̀dẹ wọlé dé.
Gbà ó ní gbà ó rè.
JLX Aesthetics Production.
Ọ̀pẹ Ìyábọ̀, Ìyábọ̀ ò ní ẹ, Ìyábọ̀ ò ní ẹ, bóyá tiwa, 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 ẹ parapọ̀, ẹjọ́ kọ́ra yìí, ẹjọ́ kọ́ra yìí. Ẹ bẹ́ẹ̀ni bá ti
I see veterans in the building.
Ẹ bá ti pọ̀ jù lórí mi.
Evergreen actors. In the building. After months of rigorous work, after months of ups and downs, challenges, today, 5th April 2024,
Aṣákòókò àti kòkó ẹ̀ wọ́n jọ ń jẹ.
Marks the official release and premiere of Alágbẹ̀dẹ. She is walking in with her partner, She is relentless. She is relentless. She is a good
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.